Kí ló dé? Sọ̀rọ̀ náà, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo gbogbo ara mi díẹ̀ ló kú bá kọ́ rí mi sí òhò. Ẹ wo mi, gbogbo jewelry, gbogbo nǹkan tí mo wọ sára, gbogbo ẹ ló ti gbà lọ́wọ́ mi.
Ṣé kò sáwọn ọlọ́pàá bẹ́ẹ̀ ni?
Àwọn àbẹ agbára wọn ò ká mọ́ ni.
My God, oya, let's go.
Mi lọ, mi lọ, mi lọ, mi lọ, mi lọ sí.
Ṣé ẹ rí fọ ibo ram lọ́wọ́ á máa gbúdọ̀ fọ̀nbù kẹ́ ẹ bá fọ̀nbù. Ṣé máa tẹ́ o? Á dẹ̀ gbúdọ̀ tẹ́ o. Ṣé wọ́n ń gbọ́n mi náà? Á gbọ́dọ̀ tẹ́ o. Ó yá, ẹ kọrin mi.
Ẹ̀wẹ̀ so, ẹ kú òní o. Ẹ̀wẹ̀ so, ẹ kú òní o. Ìjẹ̀bú àlá ẹ̀. Ayé ayé wa. Ẹ̀wẹ̀ so, ẹ kú òní o.
Yeah. Eh, let's go. Àbí kí wá?
We should appreciate them. It's not your fault now. Oh, ṣe theatre art in school now.
Èmi ń wò kó níbi tá à ń lọ náà.
But how many minutes la máa take?
Not necessary. Gbogbo theatre àti sọ́dí.
Jẹ́ ká fojú débẹ̀. Yà lọ.
Gbọ́dọ̀ tẹ́ o. Ó yá, ẹ kọrin mi.
Ìjẹ̀bú àlá ẹ̀. Ayé ayé wa. Ẹ̀wẹ̀ so, ẹ kú òní o. Ẹ̀wẹ̀ so, ẹ kú òní o. Ìjẹ̀bú àlá ẹ̀. Ayé ayé wa.
Ẹ má bínú pé I intrude. Èmi àtàwọn ọ̀rẹ́ mi là ń kọjá la bá gbórin pé ah, orin ìlú mi náà ń kàn bíbà gẹ́gẹ́ bí ọmọ Ìjẹ̀bú. Mo wá ní kí n yà kí n kí yín o. Tó ní reason tí ẹ ṣe ń ṣe rehearsal yìí ni?
Ojúde ọba rẹ̀ ń bọ̀ lọ́nà.
Ẹ jọ̀ọ́, ẹ máa ṣe favour kan fún mi. Ṣé ẹ lè tún bá mi kọrin? Èmi gan fẹ́ bá yín jó.
Ayé ayé wa, mo gbóyìnbó mòrè Lagos, gúdú mọ̀rìn mo gbó wà.
Jẹ́ apárí iṣẹ́ àgùnbánirọ̀ iṣẹ́ Ọlọ́run máa bá ń pèsè àmì iṣẹ́ alálùbáríkà Ọlọ́run àpèsè ẹ̀ ẹ ṣe lè dúpẹ́ náà.
Mo ti rún rẹ̀ rún rẹ̀ rún rẹ̀. Dédé complexes wérí mi ti rẹ̀ o. Mo ti dààmú jìnnà. Ah, kí n ra bá ọkùnrin kan. Mánu yẹn fọ dídá wọn kọ paṣọ. Àwọn oníjẹ̀bú òde kí n ra Gẹ̀ẹ́sì bẹ́ẹ̀. Ah, mo ti dààmú jìnnà.
Ọmọ Ìjẹ̀bú rí wọ̀ wá.
Ìjẹ̀bú rẹ̀ mi wá.
Ọmọ Ìjẹ̀bú rí mi wá.
Àwọn ilé mi, ara ò lè wá jà.
Question tí wá balance by ó yẹ máa rún.
Ṣé àkàrà erépa wà àbí àkàrà olóròró?
Wọ́n mọ̀ fọ kẹ́ bá ti rí ìwé lójú náà wẹ̀ tí mọ̀ fọ àkàrà elépo rọ̀ wá. Àkàrà olóró ṣó máa funfun nẹ́nẹ́nẹ́nẹ́ bọ́ọ̀ ní káfọ́ ní rẹ̀ typhoid.
Can we just have a look?
Ah, ẹ má fọwọ́ ẹ mú ẹ̀wọ̀n lóyìnbó náà rẹ̀ máa ń fọ́ ká má lò fẹ́ẹ̀kì newspaper. Ìwé mo ní àwọn ọmọ ilé lọ sùkúlù wọn fọ dédé newspaper wé náà.
Hello, honey pie. Hello, hello, hello.
Really?
Hello, hello, hello.
Ọmọ yẹn ní lọ sọ pé àkàrà tó gbọ́ smell ló fi wọlé wá.
Ó ga jù. Man, this is sweet.
Àǹtí alákàrà.
Ẹ̀rọ náà mú náà.
Àkàrà kọ́kọ́ ló lè ṣe.
Ẹ mú náà.
Ṣé a lè rí small chops ni? Small chops.
Small chops.
Okay.
Sweet. Ṣé o lè bá a ṣe bí beef roll or egg roll?
Àwọn róró.
No, ní sùúrù, before the rolls, kí ni gbogbo àkàrà tó ń kí bọ̀ mí lẹ́nu? You're not even romantic at all.
Jọ̀ọ́, ń tọrọ lọ, ṣé wàá mú mi lọ síbi tó ti ń ta bọ́gà àti ice cream nínú ìlú yìí?
No, ní sùúrù, ìwọ tó rákàrà, ṣé o lè rí bọ́gà?
Ó jẹ́ jákàrà sáyé ẹ̀, ṣé fún ẹ sí.
Ń fẹ́.
Ah, kẹ́ ẹ bá jákàrà wé pẹ̀lú gàrí Ìjẹ̀bú, kẹ́ ẹ wá wómi tútù náà. Olúwayé mi o, kẹ́ ẹ bá mú tán wáyé, kẹ́ ẹ wá sùn, kọ́ bá jí wọn wẹ́ni dáhùn.
Mi á dáhùn tó bá jí mi o. Tó bá jí mi, Ọlọ́run jẹ́ kémi dáhùn. Èmi á dáhùn. Bí ẹ ti rí kọ́sítọ́mà tó gbé kàrà lọ.
Ikú ọmọ dáàdì. Ikú ọmọ dáàdì ooo. Ikú ọmọ dáàdì. Ọmọ ògbọ́n ẹni òkú. Kí ló pa mọ́ tí ó pa ooo?
Ẹ káwọn sà.
Ah, báwo ni?
Kò bá sà.
Ẹ̀yin ti jẹun.
Mo jẹ sá bàbá.
Ẹ ti jẹun.
Mo jẹ sá bàbá mi. Kẹ́mi yóò ṣe slow sà. Ọ̀gá, sip sip.
Ẹ gbà mí, ọmọ ìfẹ́ pa mí, ó fẹ́ sọ mí dẹrùn gùn. Ṣé ó dìgbà tó bá fọ́ ọgbà àwọn onílé tán?
Madam, no vex, as I wan carry the thing now even for my hand, come break.
Shut up! Irú ìwọ lọ́hùn, mo dẹ̀ àtìgbà tó ti mú ọ wọnú ilé, mo ti mọ̀ pẹ́sẹ̀ ò dáa. Irú kí lè ní ìsìn? Ah!
That is very nice.
Káàbọ̀, my dear.
Ó rí kan sí kó tó gbà. Ọmọ tí ò bá ti gbọ́rọ̀, ìfọ́tí náà máa ń jẹ. Mo mọ̀ pé tí ò bá ṣẹ̀, ah, ò kàn ní lè fọ etí ẹ̀ náà. Ẹ kí ló ṣe náà?
Wo lẹ̀, my dear, gbogbo àwọn inú ilé ló ti fọ́ tán. Kókò gbé kọ́ọ̀pù láti bí kó gbé lọ sọ́hún yẹn, òun ló tún fọ́ sí i.
Must you spoil our things?
I'm sorry, sir. Sorry, please.
Don't be sorry. It's my fault.
Ìwọ ló kọ̀ sí ẹ̀ náà. Nígbà tó jẹ́ pé o lọ owó ọmọ tó fẹ́ mú wálé, ó di kàlàbà, oníkàlàbà ló fẹ́ ẹ, torí èdè wọn ni kíníkan kìnìkan ni ọmọ bẹ́ẹ̀ ṣe, ọmọ oúnjẹ ṣe, ó yé mi ò mọ oúnjẹ ṣe tó kò yé mi, ó fi gbé kíní burúkú yìí tó gbé wálé wá bá mi.
Did you hear that?
Yes, okay, yes, sir, yes.
She is blaming me because I employed you, a Calabar woman.
I'm sorry, sir. Sorry, okay, please.
Now, this is my own say. This is what I'm going to say. If this kind of a thing happen again, madam, I will sack you.
I'm sorry, sir. I'm sorry.
All right?
Okay.
Good.
Sorry, sir. Madam, I'm sorry.
Let's go.
Lala turuku. Ilẹ̀ ló ń bọ̀. In the midst of happiness, there must be a danger. I'm going to sing go to basically to God Elédùmarè wúwa. Today na today o. Today na today. Everybody come. Ayamalele. Ayamalele. Ayamalele.
Báwo ni? Ìwọ ló ń béèrè mi. Wọ́n ṣàní pé ẹnìkan ń béèrè mi, wọ́n wò pé ta ló wá ń béèrè mi ní alẹ́ yìí. Wo ṣoṣà ti rí bí ìyáṣà ṣe ń lọ.
Ah, omi dùn, mo gbádùn ra
Ó máa bad gan. So nǹkan tí mo fẹ́ sọ fún ẹ sìn, kì í ṣàkàrà nìkan o. Lọ́ọ̀ tètè máa ṣe tutorial sí bọ́n ṣe ń ṣe meat pie, bọ́n ṣe ń ṣe burger, tí wọ́n ṣe fish roll, kò yẹ sí gbogbo ẹ̀ ló máa gbé wá lálẹ́ ẹjọ́ yẹn.
Ẹ mi mú dèdè náà, àmọ́ mo máa kọ́ máa ṣe.
Meat pie mọ́ gbogbo ẹ̀ tó yẹ. Then àwọn ijó Ìjẹ̀bú, ọ̀rọ̀ tí ijó Ìjẹ̀bú tẹ̀ jójó yẹn.
Ẹ a máa wá jó, a máa jó fún ẹ.
A máa fẹ́ showcase ẹ̀ náà ní yà correct.
Iye Bímbọ́, ọ̀rọ̀ ọ̀sán yẹn yé mi. Ṣé èso ọmọ ìfọ̀ máa ti kó àjọ yẹn ń?
Kí máa ṣe wáyé kébà kówó lọ mi lè pera mi sí méjì àbí kí máa ṣe ra mi kí n ra jákàrà kí n ra fowó ránṣẹ́ jẹ́ n kó lọ ó lè sọ̀wọ́.
Kí ṣe kéyìn àwọn ohun tí ẹnu kò sọ kó sáré kó tí kàrá yẹn kó lọ.
Kí n fọkọ jákàrà rẹ kí n ra jẹ nǹkan ó ti ṣọ́ọ̀tì.
Kó o ṣọ́ọ̀tì yẹn wá sì sun wọn jù fọ kó bántú bántú yẹn kó lọ kó lọ kó tó lọ kó dànù.
Wọ́n èsì rà máa ṣe jọ kó lọ kí n ra tún ṣọ́ọ̀tì nẹ́ni rẹ̀.
Ọmọ yẹn má ti kó wọn á.
Yémi bá mi kíde kẹ́ wọn jiyàn lórí ọ̀rọ̀ mi wá yìí. Ṣé kí n ti kó wá jọ lọ parí máya kó lọ náà, mo promise wọn kí n bá kó lọ náà má kó dé náà yín àtàlàfẹ́ ẹ sunkún rẹ̀ máa ṣòwò náà. Alágẹmọ ń gbọ́ ẹ sunkún rẹ̀ máa ṣe kúnrẹ́kúnrẹ́ ni.
Mo ti gbọ́, mo ti gbọ́ wáyé ọ̀yá bá ń kó lọ pa fọyín táwa yìí má gbàjọ o mi lè dé bá wa yìí kò má dé dọ̀sẹ̀ tó máa ríra o.
Ẹ kó.
Àṣeyẹ táwa rẹ̀ máa gbàjọ òde sọ náà.
Iye táwa yìí má gbàjọ.
So, hope the journey was not too hectic.
At all, at all.
All right, there. Oh.
I'm sorry. Ṣẹ́rù bá ẹ ní. Etí mi bá ti ṣe àwọn reactions yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn èèyàn kì í really understand nǹkan tí mò ń try láti sọ. Bí ilẹ̀ ṣe ṣe yìí, ó yẹ kó ti yí ẹ torí pé ó ní tèmi 5 and 6 ni wọ́. So ó ti mọ̀ wá mi, ó ti yí ẹ.
Sola, I don't understand what you're talking about. O kò wọlé, o dẹ̀ ń ṣe gìràgìrà gìrìgìrì, o ń gbá tébù. You don't need all this now.
What do you mean you don't understand what I'm saying? You understand what I'm saying perfectly. Oh, lè sọ mi pé o understand nǹkan tí mò ń sọ.
Òun embarrass lady yìí now.
I am not embarrassing her. Tell her to stand up. Ah, ṣé ọkọ sí mi ni? Did you help me out? Jẹ́jẹ́ kọ́ ni mo jókòó, ìwọ kọ́ ló kọ́lu sí mi ni. Mo ti kọ́kọ́ ní pé mi ò ṣe. Mo dẹ̀ ti sọ fún ẹ, mo tún sọ fún ẹ sí pé mo ṣe gidi gan ni o, mo ṣe.
This is my wife to be.
Ẹ ta ni ìyàwó ẹ? Kí ni mo gbọ́dọ̀ pé ìyá kí ni?
Young lady, ìgbà tó tó ṣe tó sọ pé o ò gbà, ẹni tó lè máa ṣe sọ pé òun máa ṣe, wọ́n fi lọ sọ pé o ò jẹ.
Mo ti jẹ, mo ti jẹ o, mo ti jẹ, èmi ni mo ní kọ́ mi o, mo ti jẹ, mo ti jẹ, mo ti jẹ.
Kí ni gbogbo ilé yìí sí? Ṣé fẹ́ kó ṣòkòtò ń di mi?
Ah, mi gbọ́.
Ní sùúrù náà, fílẹ̀ náà, kí ló ṣe ọ̀rẹ́ mi?
Mi lè filẹ̀, mi lè filẹ̀,
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
What's the meaning of
Fílẹ̀.
mi lè filẹ̀ ṣe,
this now?
Fílẹ̀ náà.
mi lè filẹ̀ kó gbé nana kó yẹ kí sọ̀rọ̀. Ṣé bí wọn náà lọ sọ fún mi pé kí wọ́n bá níbẹ̀ pé wọn àtọ̀bìnrin wà níbẹ̀?
Ọ̀rẹ́, tí n bá sọ fún ẹ pé iná ń jó lórí omi, ìwọ ṣe sọ fún mi pé kí n kórè ẹ̀ wá. Mo ti sọ fún ẹ times without number, I'm a changed man. Má máa fojú tẹ́lẹ̀, má máa fi wò mí mọ́. Fine, mi ò mọ̀ pé bí a bí pé màá tí àjọ máa serve ní same state.
Ẹ nǹkan tó wá ń ṣẹlẹ̀ ń camp gangan, that terrible thing wey happen. O fẹ́ sọ pé o mọ̀ pa ẹ̀.
Mi ò mọ ọkàn pa ìná.
O mọ̀ pa ẹ̀.
Ikú ọmọ dáàdì.
Kí ló tún wò?
Ikú ọmọ dáàdì o.
À ń sọ nǹkan tó ń dùn mí fún ẹ lọ́kàn, ojú burúkú tó fi wò mí kó yí padà.
Wo gbogbo nǹkan tó ń sọ ọ̀rẹ́ ò ta létí mi. Ṣé o fẹ́ sọ pé o mọ̀ pa gbogbo pátá school, gbogbo ibi tó dàrú yẹn, o wá ìwọ tí mo mọ̀.
Ikú ọmọ dáàdì o.
Orí ló jẹ àwọn ọlọ́pàá lógún, torí ẹ̀ ni àwọn ìjọba ṣe yàn wá tì í. Oríṣiríṣi lẹ máa ń dánwò nínú káàmpù yín and we don't trust you people.
Sọ̀rọ̀ sọ o.
Mi ò. Iye! Ẹ ẹ ẹ jọ ẹ jọ. Ta ló wà mí báyìí?
Bọ́ngbà bọ́ngbà bọ́ngbà.
Ikú ọmọ dáàdì
Ẹ solution, ẹ solution.
Ikú ọmọ dáàdì.
Easy, easy, easy. Jẹ́ kí n kọ́kọ́ bẹ̀. Tí bá di kó má wọ ara, kó má wọ ara
Kí ló pamọ́ tí o gbọ́ o? Ikú ọmọ dáàdì o.
Jẹ́ ń gbọ́dọ̀ ẹ̀kọ́ sí kẹfọ́ ìṣẹ̀lẹ̀ báyìí.
Ẹ mọ́ bínú yé mi, ẹ̀wọ̀n ẹ fọ́ ojú rẹ̀ mi ojú ṣàánú. Bẹ́ẹ̀ ti ṣàánú mi jọ́ kínní àná kẹ́ ẹ gbà mí rulé. Ọmọkùnrin kan rí mo pàdé lójú ọ̀nà ní kìmkiri lọ. Ṣé ejò bùṣọ lẹ́sẹ̀? Ní kìmí náà fọ́ ah ejò ah dédé ọgbọ́n mi rí mo mímú gbàgbé rí mo sọ gbanú kí mo dá dédé nẹ́ẹ̀nù.
Ẹ
Ẹ ṣàánú mi o.
ìgbà ṣe kiri.
Ẹ̀wọ̀n rẹ̀ fọ́ ní kọ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún ọ. Òun náà lẹ́nu kejì.
Ṣèbí mo sọ fún yín pé ilẹ̀ bọ̀mọ olórí burúkú ìjẹ́. Ọmọ òfò lọ́mọ eléyìí tẹ́bà pé ó máa kiri lọ, kò ní rákàntì ṣe, ó máa lọ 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 lọ, ó máa ń ṣe ní òṣè olórí burúkú. Ó wá mú àkàrà ó lọ dànù ọ̀rá kàǹtì ṣe sọ pé olórí burúkú ní yàrá ìyá ẹ̀.
Ọ̀yá owó mi ra báyìí.
Ẹ mú wẹ̀rẹ̀, ẹ mú wẹ̀rẹ̀, ẹ mú wẹ̀rẹ̀. Àti mi ẹ sílẹ̀, olórí burúkú nìyá ẹ̀, ó ṣí èrè ni, ó ṣí èrè. Ìyá ẹ̀ olórí burúkú aláìlá fún wẹ̀rẹ̀ láyé jẹ, tẹ́bà ti fún wẹ̀rẹ̀ láyé jẹ máa kọ́ olórí burúkú lẹ́yìn wáyé àkáǹtì wo lẹ wá rí ṣe.
Fi Tọ́lá sílẹ̀. Nǹkan tí mò ń bá sọ tí kò gbọ́, tó bá yá ó máa lẹ́yìn. Torí.
Ọ̀rọ̀ Tọ́lá, ẹ̀rù ń bà mí fún ibi tó ń bọ̀ rẹ̀ lọ because ọ̀rọ̀ ẹ̀ ó fẹ́ dàbí ajá tí ọlọ́dẹ ń wíṣù sí tí kò gbọ́. Kó má kàn jeopardize life ẹ̀ for nothing sake.
Did you hear that? You hear that? O gbọ́ nǹkan tó sọ, èmi, Jeopardy, me, okay.
Yes now, kó má kàn jeopardize ẹ̀ because mo bẹ sọ̀rọ̀ ń sìn ò gbọ́ ní ilé rí nọ́lẹ̀ kí ni kò tọwọ́ bọ̀. Tí ọlọ́dẹ bá wíṣẹ̀ tájà ò bá gbọ́, á kàn sọ dájá náà mọ́tò, anything can happen. Mi ò dẹ̀ wish irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ.
Tọ́lá, mo ti sọ fún yín pé o ò ní ìdá tí máa listen sí everybody. Nǹkan tèmi Ọmọyẹmí bá ní pé kò ṣe, nǹkan tó máa ṣe gangan nìyẹn.
Okay o.
Ó fọ́ ni o, ìwọ mass communicator ni, ìwọ gangan fúnra ẹ ló máa ń tà láti publicize èèyàn, advertise èèyàn. Why tó ṣe fẹ́ káwọn èèyàn máa fi ẹ́ kọ́rọ̀ sọ?
Ìyá tó bí mi tó dẹ̀jẹ̀ lé mi lórí tí mo mọ ọyàn ẹ̀ méjèèjì, tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, ó máa ń pè mí jókòó ni. Ó máa bí mi ní pé ṣé mo lè sọ̀rọ̀ àbí mi ò lè sọ̀rọ̀. Tí bá sọ fún mọ́mì mi pé wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀, ah, mi kò lè sọ pé wọn ò bí wọn re ni. Mi lè ní wọn ò bí mẹ́tàlá wọn re ni kọ́ má dáhùn. Wọn ò bí wọn re kọ́ sọ̀rọ̀, wọn máa dákẹ́ ni. Ìwọ ò tiẹ̀ béèrè ojúlówó mi, o kàn mú ọwọ́ ni o kàn ń làbò ní wọ́là gbàgà, just like that, torí pé àtijọ́ wọ uniform.
No respect. Ẹ̀yin gangan lẹ ń gbé àwọn èèyàn jáde, people like Abike Dabiri, women of prestige. Wá jẹ́ kẹ́nìkan máa fi ẹ̀kọ́ rẹ̀. Ó ní kíní kan tẹ́ máa ń pè ní terms yẹn, something like mass, kí ni?
Heterogeneous audience la máa ń pè.
Kí ni yẹn mean?
Large audience nìyẹn, nǹkan tó ń pè gangan nìyẹn.
But really, nǹkan tí mo fẹ́ advice ẹ fún as a friend, as my love, my bestie, èmi máa advice kò pé Kọ́lá. Nísòro pé sí kọ́nà kó jẹ́ ìwà tiẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ lọ ẹ pé ṣó o ṣì ń fẹ́ mi o, àbó o ṣì fẹ́ fẹ́ mi o, àbá ṣì ń fẹ́ra o. Let him know your take. At least you will have an insight into this relationship. You won't be having relationship on a blind eye.
Kí n pe Kọ́lá ṣá.
Yeah.
Ẹni tẹ́jọ́ ti ṣan jẹ.
Ejò ṣanjẹ.
Ejò ṣan jẹ. Bàtọ́ pè mí báyìí ṣe nínú mi dùn, mo jó.
Ah, Tọ́lá, ṣé kìí ṣe kò ṣe pè fún?
Kí ló tó fi ń sọ̀rọ̀ báyìí? Àtìlẹ́yìn kan táwa ń bíbá mi ìṣàsàn kankan, mi pariwo, mi ṣe wàhálà. Ṣé mo jọyàn tó lè ṣépè fẹ́yàn ni? Mi ò ṣépè fún o, ṣùgbọ́n ẹlẹ́dàá mi ò gbà. Ẹlẹ́dàá mi ń jà.
Ẹlẹ́dàá le.
Operation fire for fire lẹ́lẹ́dàá mi.
Ẹlẹ́dàá strong.
Ah, blonde orí blonde.
Ẹlẹ́dàá lè kú. Kó máa fire àwọn tó bá ń sọ̀rọ̀.
Ikú ọmọ dáàdì. Ikú ọmọ dáàdì ooo. Ikú ọmọ dáàdì. Ọmọ ògbọ́n ẹni òkú. Kí ló pamọ́ tí ó gbọ́ o? Ikú ọmọ dáàdì ooo.
We back, we back, Daddy. Compassion.
Copper we.
Copper we wa, Daddy.
Ọba wíwí. Ọmọ
Jami we wa. We.
Wí wá wo.
Bora.
Bora. Kò sọmọ náà.
Ọmọ Jami ẹ sábà gbé báàgì mi.
A ti jẹ.
A ti jẹ bàbá.
Ẹ jẹ́ ẹ kó báàgì ẹ wọlé.
Wàrà kàṣíkọ̀.
What up, ọ̀rẹ́? I'm here, man.
Ikú ọmọ dáàdì. Ikú ọmọ dáàdì ooo. Ikú ọmọ dáàdì.
What's up?
Ọmọ àgbòrò ló ń ṣègbòrò.
Yeah, so báwo ni, kí ni mo dé bá?
Àwọn ọmọ táwọn tí mo kó wá ló ń wọ̀ yìí o.
Ọmọ town. Oh, okay.
Jẹ́ kán mọ̀ ẹ́.
Sandra lorúkọ mi. And I'm Cynthia.
Cynthia, okay. All right, good.
Oúnjẹ kan máa ń súnyàn, so you understand me? Yàn dé máa ń exchange oúnjẹ.
Okay.
So mo fẹ́ kó ẹjọ́ lọ sùn lálẹ́, you understand me?
Sùn.
Ẹnà.
Òun ò nílé ni.
No, bí yẹn kọ́, ah, ah, ilé kọ́ ni wọ́n ń sùn láti jọ yìí. O lè lọ gbọ́ tẹ̀ lálẹ́ yìí.
Why you dey talk like this? You know say I get person wey I wan marry.
Ìwọ náà sọ pé to be. It's not yet wife.
Marry don marry, ẹni tó ti ń gbé pẹ̀lú mi. What else are you do? Kí ló tún kù? You're together already now.
Jayé ẹ má yí.
I no dey do mix all these things together. Jẹ́ kí àwọn lè wọ́n lè ṣe bí wọ́n máa ń ṣe gbogbo àwọn kọ́ńdó sọ́dọ̀ ẹ̀.
Wait,
Babies, ẹ má bínú o.
No, no problem.
Ṣé I distract yín?
Not at all.
Ẹ feel cool, ẹ? Ẹ feel cool. Ẹ no problem. Ká mú nǹkan gbà yẹn, no problem.
All right, bro.
Tá a bá ti jẹ nǹkan, a tún máa mú nǹkan. Ah, ẹ gbàgbé.
Okay.
Yeah, you babies.
That's what's up. Sorry, your cup.
Yes.
Hey, you were telling me about something on phone yesterday night.
Yeah, ṣé mo náà mo fẹ́ sọ tó o fi ń gbé gbogbo àwọn ọ̀rọ̀ Popsi mà ní, Popsi ló pè mí ní like 2 days ago mọ́ àná ni wọ́n sọ pé àwọn properties wọn tó ń will fún mi, 50% yẹn, pé no more 50%, pé àwọn fẹ́ add 25, so making 75% of his property, they now belong to me when he dies.
Ẹ o.
Ìwọ nìkan.
No, being the only child, so mo àwọn family members ń kọ́ or something, but wọ́n ní pé na only me o, 75. I was like, okay, no problem, I will manage it, man.
So ìwọ nìkan ni dáàdì bí?
Yeah, èmi nìkan náà ni Popsi bí.
O lábúrò lẹ́gbọ̀n?
Oh, no, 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 that na why o. Nítorí ẹ̀gọ́ ni mo ṣe wá pé afọ́n anywhere jẹ́, but kì í ṣe bí ètò ń sọ yìí o.
Hello? Oh, yeah, what's the problem? Kini? I'm mo ń ṣe assignment kan bí when I'm done, Sandy náà wà níbí. Really? Ó máa yọ owó. Just give me in the next few days, máa arrive síbẹ̀ yẹn. Ah, no problem, no problem. Yeah, mo jẹ́, trust me. All right. Sandri, another business don dey for ground. I be your mama.
Ẹ̀yin babies, ìgbádùn la máa jẹ kó o. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mí ni. Bàbá ẹ ṣe will new properties fún.
Kí ló sọ?
I'm not kidding at all. This is reality, honestly speaking. So tí ẹ bá fẹ́ mú nǹkan sí, ẹ béèrè o. Congratulations, my brother. Ṣé o mọ̀ pé o ní àwọn dancers kan? So.
Dancers. Oh, that musical video ta fẹ́ promote.
Of course, yeah. Àwọn ni mo àwọn they are dancers.
Yeah. Ṣé àwọn lè tún jó ni?
They are dancing, honestly.
Okay. Yeah, they should do something.
Babies, wọ́n ní kẹ́ prove ara yín ni o.
Ohun tí àgbà rí, bọ́mọdé kan bá gorí pẹ̀tẹ́ẹ̀sì kò lè rí àfi kó jábọ́. Èmi ni mo bí ẹ. Ohun tí mo bá dẹ̀ sọ lẹ́nu jáde, òun ló yẹ kó tẹ̀lé. Ohun tí bá fẹ́ ló yẹ kó bá mi fẹ́ o. Mo fẹ́ kó jókòó ara ẹ̀ jẹ́. Ìwọ yìí máa wòran nítorí pé mo mọ̀ wípé Ọlọ́run tèmi kò ní fi mí sílẹ̀. Ìyanu sì máa ṣẹlẹ̀. Ẹ fi sílẹ̀. Torí tá a bá rọra máa wòran, ká jẹ́ kọ́lọ́run ṣe ìyanu. Ọ̀kan làwọn tá a bá ní bẹ́jọ́ bá ṣe gùn ní ká ṣe dáná sun. A sun lé mọ̀. Bẹ́ẹ̀ ni.
So ìwọ láìdí àbí? Oh my God.
Mami, ní kí láǹfààní ejò náà? Kí ló dé tí wọ́n sun ejò? Nígbà tí ejò wà láyé gan, kí láǹfààní ẹ̀ gangan? Ah, mami, bóyá ẹ gbọ́ mi dáadáa bí? Àmì ò kéré mọ́. Ṣé bẹ́ẹ̀ lẹ sọ story fẹ́mi? During the predicaments, tribulations and all that. Torí májíyà lásì yá májíyà lọ́fà náà. Kí ló dé tẹ wá bírù mi ń gbà yẹn? Mi ò lè lajú mi ńlẹ̀ kan máa tójú mi yàn mí mẹ́bọ̀ o. Wọ́n fà tó wà bẹ́ẹ̀ ni mi ò ní gbà o. Now, ẹ̀yin lẹ sọ̀rọ̀ kan. Ẹni ọgbọ́n ẹnìkan ò jọ. Ìmọ̀ràn ẹnìkan ò jọ bọ̀rọ̀bọ̀rọ̀. Fine. Tẹ́yìn àgbàlagbà bá tiẹ̀ wà ní idea, ọmọdé náà ní ideas. Ẹ jẹ́ káwa náà mú idea wa wá. Ẹ jẹ́ ká implement ideas. Kẹ́yìn dé embrace ẹ̀. Ó tán, kájọ fi ideas sínú idea, ó tán àbọ̀ ìwà nìyẹn.
Ṣé pé o láìdí à?
Àgán.
Ọmọ ìdí ṣe wọ́n láìdí à.
Ọ̀kan láwọn àmọ́ erin ò ní fọn kọ́mọnú ẹ̀ tún fọn.
Ah, simultaneously ọjọ́ máa ń fún pọ̀ bó ṣe máa ń wà ní. Mọ́mì, ẹ jẹ́ kí mi sọ kinní kan fún yín. Àní gbogbo asset bàbá tí wọ́n jọ bí wa, wọ́n ti gbé fún bọ̀bọ̀ ìtàn náà, almost 70% of the assets. So dìgbà tó bá gbé gbogbo ilé VGC, Magodo, fóònù kan tán, kan wá sọ pé ìjú ìṣàgá ẹ̀sẹ̀ nìkan ló kù fẹ́mi, níbo lè fẹ́ fojú sí? Èmi ò lè gbà o. Ẹ máa lọ ọbẹ̀ màmí o, ẹ máa lọ ní o. Ojú àgbo làwọn fi ń gba ọbẹ̀. Sọ fún màmí, ẹ máa lọ ní o.
Ah, èmi kọ́, mi ò lè lọ bí kankan. Kí n lọ síbẹ̀ kí Ajíṣafẹ́ kó tún yẹ̀yẹ́ mi, èmi kọ́. Ṣàjọkọ̀ ara ẹni bá ti ń bẹ sábà ni kò máa gbọ́.
Ẹ fẹ́ kó yẹ̀yẹ́ yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí mi kúkú lọ yẹ̀yẹ́ yín. Ẹ jẹ́ yẹ̀yẹ́ yín, ẹ jẹ́ kí n lọ.
Má lọ bẹ̀.
Kí mi má lọ.
Má lọ.
Tí mo ti lọ.
Má lọ ni mo
Mo ti dé bẹ́ẹ̀, mami.
Ọkọ náà ṣé o mọ̀ pé mo sọ fún ẹ pé kó má lọ? Ẹ má lọ yẹ̀yẹ́ mi o.
Mọ́mí, báwo bọ̀dá mi ṣe ń sọ̀rọ̀ báyìí, wọ́n ṣe ń já gbogbo yín lórí. Ẹ̀kọ́ ni wọ́n kọ́ èmi àbúrò wọn.
Èmi ò mọ̀, èmi ò mọ̀. Mo dẹ̀ sọ fún wípé kó má lọ síbẹ̀, kò dẹ̀ fẹ́ gbọ́, nítorí Ajíṣafẹ́ tó rí yẹn, èèyàn burúkú ni, ó kò fa àwọn èèyàn bóra lásán ni. Bí ìfẹ́ kó tiẹ̀ lọ dárúkọ mi lágbègbè mi tó gbé yẹn mọ́. Ẹ ọkọ làwọn dẹ̀ gbọ́, kò gbá tẹ̀mí. Ok.
Yorùbá wò lọ ṣàwọn ní èèyàn láṣọ mi. Pé tí mo bá ti bojú wẹ̀yìn tí mo rẹ́nu mi, tí mo rẹ́nu mi, inú mi á dùn, ara mi á yá. Èèyàn láṣọ èèyàn. Wọ́n dẹ̀ ní ọ̀dà bá fòní ṣe ìtàn ni ó bá dọ̀la. Ṣé rí nǹkan tọ́mọ ẹ ṣe sílẹ̀ tó jẹ́ káwọn máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lẹ́nu? A dúpẹ́ lọ́wọ́ ẹ o. We thank you very well. On behalf of this whole family, we say thank you very much. Nítorí nǹkan kékeré kọ́ lọ̀rọ̀ ìjò náà. Lọ́jọ́ tí kinní yẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, tí òun ò bá rìn sásìkò nǹkan, àbí tó bá tiẹ̀ rìn sásìkò tí ò mọ nǹkan kan pa ẹ̀, nǹkan tá à ń sọ lénìí kọ́ lábàá máa sọ. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Èyàn tọpẹ́ ẹ̀ tọpẹ́.
Ọmọ ìlú wo ni ẹ́?
No, Ìjẹ̀bú ni, daddy.
Bẹ́ẹ̀ni.
Ah, that's nice. Mo dẹ̀ mọ àwọn Ìjẹ̀bú tí wọ́n nice gan o. Ẹ ó mọ máa yìí máa tó ń kọrin yìí, Marshal, Àyìndé Wàsíù Marshal.
Rárá o.
Àtò kọ Àyìndé Wàsíù mi ọmọ onífowó ṣe ẹ rí.
A máa ń gbọ́ àmọ́ mímú wọn.
Ó mọ̀ Ìjẹ̀bú mẹ́ẹ̀ ló ti wà, one of those Ìjẹ̀bú tí wọ́n tó nice nìyẹn. Tó yẹ pé tó bá rí ẹ̀wọ̀n kì í fojú pààyàn rẹ̀. Ó dà bó ṣe jẹ́ Ìjẹ̀bú ni ó ti wá yẹn. Ẹ má wọrí. Ọlá kò tiẹ̀ wá láti Ìjẹ̀bú yẹn, àwọn àgbà ẹ̀ mọ́ra. Ṣe ló gbọ́? Abet, excuse me. Mi ò mo fi pé kí a ká gbà mọ́ra.
Nǹkan tẹ́ bá ti sọ náà lábẹ́gẹ́.
Nǹkan tí bá sọ kọ́, obìnrin ló nílé.
Ọkọ ló lówó orí aya, mo fọwọ́ sí.
Very good. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe yèrè.
Wọ́n ṣe, wọ́n ṣe. It's okay.
Ẹ ṣé gan, daddy.
Wọ́n ṣe yèrè, wọ́n ṣe.
Ẹ jẹ́ ẹ ikọ́. Mi dẹ́ máa kàn án lónìí báyìí o. Ikọ́. Ikọ́.
Bí wọ́n ṣe gbogbo máa pè á máa.
Ìwọ náà wúkà.
Brother Kola, welcome, brother.
How are you? Yóò gbọ́ tó ń pè látàárọ̀ ni.
We have a visitor.
Okay, sir.
This is our visitor, okay? Now, I want you to go and prepare a room, the guest room. Make it neat and take her there. And give her food. Good food.
Okay, sir. Auntie, mbora kara ya nyiri gufo. Huh?
Hello? Ah. Did I tell you pé she's from Calabar?
Okay, no.
She's not Calabar. You think everybody that comes here is Calabar?
No, sir.
Mm-mm. She's from Ijebu.
Sorry, sir.
Okay, speak Pidgin, Pidgin.
Okay, sorry, sir. Nje yebu ya na keto me u eldoru aka ko du yoru mgbe.
No, wọ́n ní kó tẹ̀lé wọn lọ sí yàrá. Ó fẹ́ fún ẹ níbi tó máa sùn sí.
Kalo.
Wọ́n ṣe ọ̀rẹ́.
Ọmọ ẹlẹ́mi náà.
Welcome, brother. Welcome, ma.
Hello. Alọ́mọ wọn kan náà tí ó mọ̀ ju sọfọ̀ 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 bí ẹni
Sorry, sorry. Hello there. Òde nìyẹn, daddy ló ń sọ̀rọ̀ underground jọ.
I'm home, I'm home. You can start coming.
That's good, ẹ ṣé gan. Inú mi dùn gan lónìí. Ẹ ayọ̀ ò ní dìbàjẹ́. Ẹ ṣe níbi tá a wà ẹ́ agbami fàájì la wà o. Ẹni tí ò bá ti lè ṣe fàájì kó bọ́ sẹ́yìn òdi ọ̀kú jáde fún wa. Yes! Torí pé lẹ́ni tá a wà ń bí. Àgbàlá Jíṣafẹ́ la wà tí fàájì ń ṣàn. Ẹni tí ò bá lè ṣe fàájì kó bọ́ sẹ́yìn òdi tàbí kírú ẹ̀ kó bọ́ síta. Àbí kí ni mo wí? Yes, níbi tá a wá wà yìí, ẹni wà tàtà làwa wá celebrate. Benefactor ni, philanthropist ni, Ajíṣafẹ́. Ẹ wo, ẹ má jẹ́ ká kọjú lọ o, torí lónìí jíjẹ múmu wà, wẹ́jẹ́ wẹ̀mú wà.
Alùbàtà kan.
A dìdí invite àyàn tó máa lùlù fún wa tá a máa jó ni Ṣẹ́gun Igwe, all the way from Dublin. Ah, òun máa lùlù káàkiri ni, kò síbi tí ò ti lùlù dé. South Africa ni, Dublin ni, even Texas láti pàdé tó ti lùlù fàjíṣafẹ́ kó tó ní kí n invite ẹ wá lónìí. Ẹ̀gbọ́n tó wí, ó tún fi ìlú sòyìnbó, ó ní thank you very much.
Ayé mi o.
Ó ní kò síbi tá a kì í jayé dé, ìbáṣà Amẹ́ríkà bó ṣèlú ọba, kò síbi tá a kì í. Thank you. Ẹ ní báyìí, a lọ síbi gígé àkàrà òyìnbó. We are going to the cutting of the cake. Now, Ajíṣafẹ́, ẹ máa bọ̀ ń bí. Madam, yo. Tá a bá ti gé àkàrà tán, àríyá bẹ̀rẹ̀. Ní báyìí, ẹ máa wá follow order báyìí. Ẹ bá mi di ọ̀bẹ yẹn mú. In the name of the Father, the Son, and the Holy Spirit.
Amen. Amen.
That's good, that's good, that's good.
Ó ti ṣe o. Bàbá ti ṣe o. Ó ti ṣe o. Bàbá ti ṣe o. Ó tó bá wá lẹ́rù. Bàbá ti ṣe o. There is something that makes me come into your presence.
Wife. Auntie Turun Turun. Well done, ma. Ha! See as you dey bling bling, your body dey shine shine. You go see kill me small inside this your cream wey dey take dey rub body so. Small you carry try you.
Oh, really?
The guy dey take care of you. Sorry, uncle. Take o cast make I give you.
Èmi nìkan. Ah, bọ́n ṣe ròyìn ṣìbù ni mo ṣe bá wọn o. Ah, ẹ wò, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn o. Ìyàwó ọmọ wọn, ọmọ wọn àti àwọn àti ìyàwó wọn gan wọn ò ní rógun accident o. A máa lọ re, a máa bọ̀ re o. Ọkọ ọba, àdá ọba kò mà ní ṣá wọn o.
I no don't know wetin uncle dey talk.
It's just appreciating daddy.
Oh, Oka, don't worry. I will deliver your message to pick Oka wey give you the money.
Ẹ̀yin náà ìgbẹ́lẹ̀ ìfẹ́lẹ̀ ìfẹ́ ra.
Mba. Nsi mama, keep am na everything they give you make you dey.
Ẹ̀yin tẹ̀ ń bá wọn ṣe náà ti mú wà wọn, ẹ mà ṣe wọn o.
You're welcome, Oga. Welcome, bye bye. Ntintunu, I dey come make I call small Oga come tell you say you dey here.
Okay, thank you.
Fine, madam. I dey come.
Ikú ọmọ dáàdì. Ikú ọmọ dáàdì o.
What not bu ara ẹ sí? What are you saying? Is it making sense? Orí ní yàrá mi. Ṣé orí mi lórí àbí orí òun lórí mi ni? Why are you talking like this?
Why would I talk like that?
Àwọn keep quiet jọ.
Me need keep quiet.
How would you even think that way? Ṣé o lọ school rárá ni? You are educated for Christ's sake.
Oh.
Ah, dẹ́dẹ̀ ìjọba mi sọ fún un.
So she is behaving like educated illiterate.
Ẹ rí ni. Orí yàn nínú.
You're worse. You went to school. You are a graduate. You are a graduate and you're shouting in front of your father.
Olókọ̀ọ́sẹ̀.
Òun ló ní kó máa pariwo níwájú bàbá ẹ̀. Mo jókòó báyìí, ó dẹ̀ ń pariwo mọ́ ọmọ ẹ̀ lójú mi.
Ló mess up. Bàbá òun ṣe máa ṣe orúkọ báyìí. Nǹkan kan tó yẹ ká ti settle níbẹ̀ yẹn, ó gbé wá sísìn sórí rẹ̀ dáàdì ẹ̀jọ̀ ẹ bá mi sọ fún un.
This is the case. Kí ni ìwọ ń ṣe ní yàrá wọn?
No, àwọn ijó tó máa ń jó fún wa ń kà gbà yẹn, that was what she was just doing.
Kola, stop lying. Just stop lying. Irú tó wọ́n lọ́wọ́ tó fún yín camp.
Ó lọ bá ní yàrá ẹ̀, ó ní kó máa jójó tó ń jó fún yín ní camp, kó máa jó fún ẹ. Ṣé o fẹ́ mọ bó ṣe máa ṣe bọ́m̀bọ̀m ẹ̀?
It was with a plain mind. I
It doesn't matter. You need to start behaving like a man, a real man. Ìwọ, ṣé nǹkan tó wá ṣe bíbá yín nìyẹn?
Ike mo ní ṣe ike mi sí yàrá mi ni ṣé nǹkan jojo lásán ni mi dẹ̀.
He came sí yàrá ẹ̀, mo bá bẹ̀rẹ̀ sí júde fún.
Ń rèdí púpọ̀ ìbàdẹ́ náà ni.
Àwa ti ṣe tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ọmọlúwàbí torí pé o ti wà dáadáa sẹ́yìn. Bẹ̀ẹ̀ tó bá ṣe orí kébékébé léyìí, ó lè lé ẹ kúrò nílé mi. So you have to be very, very careful, okay? Get out. Get out! Nonsense. Oga, you have an affair tó ti nurture boy díẹ̀ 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 kó lè mature, tá à ń gbàdúrà kó lead sí marriage. Ó wá fẹ́ fi nǹkan kékeré, ọmọ tó ń ṣe ìkéwì ìkéwì sí yàrá mi, ó fẹ́ fi bàjẹ́. Ǹjọ́ wo ló mọ̀ tó máa rí another good girl if this girl can decide to go? Ṣé o mọ̀ pé ọmọ dáadáa lélẹ́yìn ni? Ká ní kì í ṣe ọmọ dáadáa ni, á kàn gbé sínú, á dẹ̀ lọ, kò dẹ̀ ní wá sọ́dọ̀ ẹ mọ́. But kò torí pé ó jẹ́ ọmọ dáadáa, ó ja ìjà yẹn síta, ó fi ìbínú ẹ̀ hàn kó lè tán lára ẹ̀. Tí ò bá love ẹ, she would have decided otherwise. Look, if you ask me, I have a story to tell. You have to be very careful. This girl is the right woman for you. She's nice. If you lose her, you lose everything. Baby, let me see you in my room.
Ikú ọmọ dáàdì.
Màámi, àlàáfíà yín ló jẹ mí lógún. Àdúrà mi dẹ̀ ni sí yín pé kí n má fojú sunkún yín.
Agbára Ọlọ́run, agbára ẹlẹ́dàá mi, ẹ ní fojú sunkún mi, èmi náà dẹ̀ ní fojú sunkún yín. Mi ò ní wá yín tì, àti wá àtẹ̀gbọ́n ẹ̀, mo máa bá yín jìnnà.
Nísìn, tẹ́ ti fi dáàdì tèmi hàn mí. Ẹ jẹ́ kí bọ̀dá mi náà lọ bá bàbá tiwọn.
Tọ́ ni ìgbésẹ̀ ìgbésí ayé mi, mi ò rò pé ó lè rí báyìí. Lóòótọ́ mo ti fi dádì ẹ̀ wọ̀n ẹ́, mi ì ní kó má lọ ọ̀dọ̀ bàbá ẹ̀, ṣùgbọ́n Ajíṣafẹ́ á tí n bá dáríjì pàápàá ẹlẹ́dàá mi ò ní dáríjì, torí pé òun ló dárin àjò mi rú. Kò wù mí kí n máa ṣòwò mi kélekèle. Àdúrà tí mò ń gbà ní kékeré ní jíjẹ́ àárọ̀ mi ni wípé kí n ṣòwò mi sójú kan. Ìwọ náà wo ohun tó sọ ń sìn. Mo ní mo ti fi dáàdì tiẹ̀ wọ̀n, kóun náà lọ bá dáàdì. Mélòó ni mo kó dání tí mò ń pín wọn yẹ́lẹyẹ̀lẹ? Ajíṣafẹ́ ni, Ajíṣafẹ́ yẹn ló da ìrìn àjò mi rú. Wíwí mo kúkú tó ń ro tọrọ ọmọ náà. Máa ń pe Ajíṣafẹ́, kò ní gbé fóònù mi ni. Ìgbà míì báyìí tí n bá pè báyìí, n bá máa pe fóònù yẹn padà, á ní switch off ni. Mo lè fọjọ́ 2 pè tó máa ní switch off, switch off. Mi mọ bó ṣe ń ṣe. Tọmọ ẹ̀ bá tún dé, á tún fún mi nọ́mbà mi, màá tún pè. Tí n bá tún pè báyìí, àgàgà tó bá tiẹ̀ gbọ́ ẹ̀ ló tó gbóhùn mi báyìí, ó máa kọ́ tiẹ̀ ni.
Tí pé ẹ máa ń pè wọ́n.
Mo máa ń pè é.
Ẹ yá ẹ pè wọ́n.
Kí tún pè é. Ó dà, mo ti gbọ́. Bí ìkúkú parọ́ nọ́mbà ẹ̀ kúrò lórí fóònù mi. Èyí tó tún mú wá fún mi, oríṣiríṣi nọ́mbà lọmọ ẹ̀ máa ń mú wálé. Ó ti ríngì.
Yeah. Ló ń wá? Mi ò ní gbé kọ̀lẹ̀, wọ́n jẹ́ ọba ilé ayé mi jẹ́.
They say that it's a matter of
Sórí báyìí, ó ti kọ́ tẹ̀.
Ọ̀tọ̀ mà ni màámi nọ́mbà bìsì.
Kò ní gbè, ó ti mọ nọ́mbà mi.
Màámi, ẹ ní sùúrù, ẹ kí lọ rí bọ̀dá mi bọ̀.
Ọlọ́run, mo máa ń bẹ̀ ẹ̀yin tẹ́ ṣílẹ̀kùn àárọ̀ yìí tẹ́ màmá tì í. Ẹ má dàrin àjò ọmọ mi rú. Ọlọ́run ò ní yẹn ẹni tó máa dàrin àjò wọn rú sínú ìgbésí ayé wọn. Ilé tí wọ́n bá tẹ̀sẹ̀ wọ̀ láàárọ̀ báyìí, ilé ayọ̀ ni, ibẹ̀ náà máa wà títí dọjọ́ ogbó wọn. Wọn ò ní rírò tèmi yìí o, torí bóyá bí n ṣe yan tèmi ni, tó bá jẹ́ bẹ́ẹ̀, ah, kódà mi ò yan dáadáa. Ẹ́ mo dẹ̀ máa ń sọ ń gbé ìwé mi pé ojú kan ni mo fẹ́ ṣòwò mi sí, kí n ṣáà wà ńbẹ̀ títí dọjọ́ ogbó, kí n jókòó táwọn ọmọ mi. Ajíṣafẹ́ yìí ni, Ajíṣafẹ́ yìí ni, ah, Ajíṣafẹ́. Mi ì ní fẹ́nu mi báyìí, mi ì ní fi ṣépè fún ọ, mi ì ní fi ṣépè fún ẹ.
Tá bá ń ro wájú o, ká máa ro ẹ̀yìn mọ́ o.
Iye kan mi o.
Bàbá Jamiu.
Ṣé o ti bá ń jíṣẹ́ mi fún number one?
Number one ni o tún number one báyìí. Bàbá Jamiu tún dé.
Ọ̀dà number one nulẹ̀ yìí mọ́. Ọ̀dà ń bọ̀ dé nulẹ̀ yìí mọ́. Buhari nulẹ̀ ọ̀dà mọ́. Dádì ẹ̀ number one.
Bàbá Jamiu, ẹ̀yin náà mọ̀, that is a very principled man. Tó ń bá jáde ń sìn, ẹ̀yin náà ẹ sọ fún wọn. Wọ́n láì kéèyàn máa confront wọn. Ẹ sọ fún wọn directly. You get?
Ọ̀gá ló dé. Yes, sir.
Paul.
Yes.
Are you ready?
First of all, àti ready nsìn. Ah, kí ni mo ní mo fẹ́ bá wọn sọ o? Mo dẹ̀ ní pé tí bá dé ibi nǹkan kan tí mo ní kàn fẹ́ sọ o.
Actually, Bàbá Jamiu, ó dà pé wọ́n ní àwọn fẹ́ rí yín.
Ok. Dáàdi Jamiu ń gbọ́.
Yes sir. Ẹni tó kún grandpa mi l'Ógbómọ̀ṣọ́ òkú, àwa fẹ́ sòkú ẹ̀. Àmọ́ àrínimọ́ni làkínimọ́ni, èèyàn gbọ́dọ̀ ríru yín lẹ́yìn èèyàn kan sọ pé àwọn ò rí èèyàn. Mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi l'Ógbómọ̀ṣọ́. A ṣe wẹ̀jẹ̀wẹ̀mu, ọjọ́ 3 là máa lò. Níjọ́ tá a sì òkú yìí, wọn àpá màlúù o, àpá ògúnfe o, ìnàkí ni tẹ́yìn ẹ̀gbẹ́gbẹ́ la pa, ìnàkí lẹ́jẹ̀ fọjọ́ 3, ẹ jẹ tẹ́yìn o, abonú nàkí a máa dùn, honestly speaking.
Jamiu, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ó fẹ́ kí n tẹ̀lé ẹ lọ,
Mo fẹ́ kẹ́ ẹ bá mi débẹ̀.
yọ ti ẹran ìnàkí kúrò.
Ẹ fẹ́ jẹ́ nàkí.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìnàkí yẹn lẹ fẹ́ jẹ dandandan, ẹ kí mi jókòó sí ilé kẹ́yìn lọ jẹ ìnàkí ní.
Ẹ sísà, téèyàn bá jẹ́ nàkí njọ́ kan, ọdún 5 ló lè kún ọdún tó fẹ́ lò láyé. Tó bá jẹ́ njọ́ 3, ọdún 15 nù. Ẹ tẹ̀lé mi lọ, àwọ̀ ẹran mi fẹ́ yẹn. Ayé nàkí là wá.
All right.
Wọ́n jẹ́ nàkí ní tí ikú. Tó bí mo ṣe wà mọ́ kí n lo 170 years. Tẹ́gbẹ̀ẹ́ mi máa ń sinmi lẹ́yìn ní wọ́n tó lọ sinmi tí mo rọrùn palẹ̀.
A ti jẹ. Àbá àti jẹ.
A ti jẹ. A jẹ sí. Tó bá ń bá nàmbà wá sọ̀rọ̀, bá ń fẹnu sí i. Ó kárí ọmọ tó yẹ kébù, ó skin pọ́pọ́.
Bẹ́ẹ̀ni ṣe jọ daddy.
Ikú ọmọ daddy o.
Bí daddy gbà tó wà kékeré.
Ọmọ ò gbọ́n ẹni ò kí ló pa ọmọ tí ò gbọ́n o.
Ọ̀rẹ́, báwo ni yàrá?
Brother from another mother.
Máa sọ wọn.
Kí ló ń ṣẹlẹ̀?
Gbà enjoy.
Ikọ́.
You dey wake up, Ikwo.
Ẹ ṣùkọ́ ìfẹ́ rome jẹ́ ni. Ah.
You dey craze.
Wé mọ obìnrin yẹn, obìnrin yẹn.
Come on. Iyebu, Iyebu Alimo. Alimo Iyebu. I want to give you advice. So. Now wetin dey do you with Brother Kola sef?
Ayi, ìdè ó ń bí mi àbí.
Mm-hmm.
Ṣé wọ́n mọ̀ kọ́ èmi rè gbà?
No dey press my bread.
Rescue.
You rescue
Èmi rè rescue Kọ́lá. Ní kejò, ejò, ṣó ń bùṣọ lẹ́sẹ̀ báyìí. Èmi rè rescue rẹ̀. Náyé kọ́pà Rome, kọ́pà ṣọ́, èmi rè rescue rẹ̀ o. Ìdí rí mi dẹ̀ ṣe rescue yẹn hun torí fọ́ mo like rẹ̀. O understand asin rẹ̀. Àmọ́ ikọ́ kí n bá lè fẹ́ bọ́dà Kọ́lá. Ah, èso ni rè máa fẹ́ nílé o.
Iyebu, you been think say na because Brother Kola na him be the only son of this man, Uka. Because you think say you sef, when you become Brother Kola wife, you sef go chop money. You want make that thing wey Ebenezer Obey sing for the whole of Iyebu people say, kekere Iyebu uwori, apa Iyebu uwori. You no go get money from Uka house.
Má ṣe pé èsì kékeré Ìjẹ̀bú àpà Ìjẹ̀bú ṣé wo mọ́ràn náà dédé ọ̀nà kọ́nà rí nbà máa gbà láti rí fún mi rè fẹ́ Kọ́lá níléèwé. Ah, orí máa gbà, orí máa tọ̀ na mi.
Iyebu.
Mi ẹ Alima.
Make I remind you one thing. The day wey Brother Kola drag you for hand enter this house, you know say na me go prepare your room that day. Na me carry you enter. I senior you for this house.
Yeah, exactly what I'm saying. Àní mi ò lè dá, I no fit come. Jẹ́ ká fi sí Festac, Festac ṣe bọ̀ sí center. Eh, of course, ṣùgbọ́n àwọn ṣe máa wá without bringing all those things. I will definitely come with those things. No, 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 I'm with you, I'm with you. Ah. Eh, màá try láti gbé gbogbo àwọn kìnìún ẹ̀. Màá gbé dání. Okay. No wahala. Please. All right, later. Jẹ́ ká sọ̀rọ̀ later, yeah. Hello dear.
I'm fine.
What's up?
I'm okay.
All right. Oh, Jaku. Why?
I'm fine.
Mo lọ garden gan ni, já lọ nínú sọ̀rọ̀ garden.
All right, no problem.
Ikú ọmọ daddy.
Sweetheart. Yeah! Sweetheart, Kola. Yeah! Baba, Baba,
Ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ ìkú lójú ẹsẹ̀, ọmọ aláàjì.
Baba,
Ọmọ ìkú lójú ọwọ́.
Kò tí kú, kò tí kú, bàbá kò tí kú. Kọ́lá.
Wo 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 yẹ ká kọ́ sùúrù náà.
Yeah. Ìwọ ń tiẹ̀, wọ́n ló ṣe breakfast fún olóògbé ní àárọ̀. Alàgbà àṣeyìn pẹ̀lẹ́ ànírúurẹ́ lè mọ̀ sá. Láti lè ran ìwádìí wa lọ́wọ́, àwọn méjèèjì ni suspect, they are under arrest.
Officer, I want to know that individual that killed my child.
Yeah. Okay, sir.
Ẹ sà, a máa tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò. Police station wa yẹn, ẹ̀yin lẹ́kọ́ fún wa tá a fi wà ní judicial tá a wà yìí. Ọ̀gá.
Do your work. Do your work.
Ọwọ́ mi ya, ọmọ ọwọ́ mi lọ́gàdì. Mọ́mí, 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 ah, madam.
Kú àlìmọ́tù àlìmọ́tù gìdánkó wá, kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní lọ. Ikú ọ̀pọ̀ ẹni tí ń pè ní ikú ọ̀pọ̀ ẹni à ń pè, gbogbo wa la dágbádá kú. Àmọ́ bàbá tiẹ̀ wá dágbádá kú náà, sọ yẹ kéèyàn sánkú léwe ni, sọ yẹ kéèyàn sánkú léwe ni. Ọmọ kékeré, ọmọ tí a bí ń jò ní second citizen, ó sì kú pé ibi iná fìtílà, ó kú máa òbí ẹ̀ lójú. Kì í sàwọn òbí ẹ̀ nìkan ló kú mọ́ lójú, àwa òṣìṣẹ́ bàbá rẹ̀ gángan tí máa bọ̀wọ̀ fún wa, ó kú máa lójú. Ẹni ó ṣe eléyìí, ọlọ́ngbọ́ ẹsẹ̀ rẹ̀ lọ́dọ̀ mi kò yàtọ̀ sẹ́sẹ̀ ní ọ̀pàdé lẹ́gí wá punishment kan lọ ẹ̀kan fún wọn. Ọlọ́ngbọ́ kí ọmọ ẹ jẹ poison, ó jẹ poison, ta ló lè fún poison jẹ?
Bí ní bá ń jó lóko, mọ̀jàlá ló sòfò rẹ̀.
Gbogbo bó ṣe ń kùn bí òkú tí ọ̀pọ̀ máa yẹ gbogbo ọmọ ń gbọ́. Àmọ́ kí ló ṣẹlẹ̀ gan?
Àṣebọ́ máa ń ṣe rí ohun tọkàn ga lásán, àṣọ ní ẹ̀jẹ̀ lásán, ẹ̀jẹ̀ tí ń bẹ lára rẹ̀, sáìsì ẹ̀jẹ̀ tí ń bẹ lára màálù Bódìjà ni. Èmi ń gbà tẹ́mi ṣe tẹ́sì, àṣehàn lẹ́jẹ̀ lára mọ̀kàn nẹ́kàn lásán ni. Ọlọ́ngbọ́ dókítà ní ẹ̀jẹ̀ tí ń bẹ lára mi, ó ní jẹ́ sáìsì ẹ̀jẹ̀ òkété àbí sáìsì ẹ̀jẹ̀ ológbò ìní ń bẹ lára mi, kókó ló báyìí, wọ́n máa ń ṣe ẹ̀jẹ̀ ní tó bá rí ẹ̀jẹ̀ sí kúnlẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ sí bí tó ń bí poison nìyẹn. Ta ló lè fún poison yẹn?
Ẹ̀ bàjá kí n lè ń jẹ gan tẹ fẹ́ lẹ́jẹ̀ gidi lára.
Mi náà ń jẹun.
Sóúnjẹ àjẹkù tá ń gbé fún iná lẹ́ẹ̀fì sanra. Bẹ́ẹ̀ bá ẹ̀jẹ̀ gọ́tò dúdú, ẹ̀jẹ̀ àfẹ́lẹ́ ilẹ̀. Àwa kan tá a jẹ́ dírẹ́fà, àwòjú wa mọ̀ rí o. Níjọ́ kan tá a lọ sí àtàbàtọ̀gá, àwọlé múnidè, adéọbíọ̀, àwọn òṣèlú kú báyìí, jẹ́ ká dógùn àsìkò báyìí. Lójú mi sí irọ́.
Ojú yóò tiẹ̀ mọ́ rí nǹkan. Ìnàbí pọ̀, ìwà àtọ̀gá ẹ̀ máa ń ṣe nàbí. Wọn oríṣi aṣẹ́wó lẹ́wọ̀n pé káàkiri gbogbo lóhùn. Aṣẹ́wó àwọn yíwọ àṣẹ máa le. Wọ́n ní di àbí.
Ọ̀gá ìgbàsẹ́wọ̀ ọ̀rẹ́bìnrin ni wọ́n ní.
Àdàpè ni ìyá ń jẹ́ yàká, ìyáwó ní bẹ́ńkà tí ò ló kọ. Ẹ máa ń gbáṣẹ́ ń gbáṣẹ́ mọ̀ ń gbọ́. Èmi máa pé ń gbáṣẹ́ wúsá tọrọ ọmọ ọ̀hàn lára rẹ̀.
Ẹ̀jẹ̀ àfẹ́lẹ́ ilẹ̀ bẹ́ẹ̀. Jẹ́ kí mi jà ń tán tẹ́yìn ọmọ táwa lẹ́yìn rí ẹ̀lẹ́ nálẹ̀ àwọn nágbòrò àtúrìnà jù lọ nìyẹn. Kàlábà ni ó ṣe púpọ̀ mọ́ ọ̀gá. Ìdí ni pé tọkọ bá jẹ poison kú tó jẹ májèlé kú, ẹjẹ́ á béèrè lọ́yàwó rẹ̀ ta ló ń ṣe ń jẹ fún gbónúlé.
Ìrònú ẹ̀ máa jinlẹ̀ onílòrónú jòjọ́ tí mo ti rí ọ ọlọ́ngbọ́. Bó o ṣe dúdú ní ìrònú ẹ̀ jẹ́ dúdú tẹ́lẹ̀, ṣùgbọ́n lónìí ìrònú ẹ̀ láìtì. Kàlábá ló ń sọ oúnjẹ fún alóòótọ́, òun ló ní sáǹsì àti fi pọ́ìsì sínú oúnjẹ fún èèyàn. Àmọ́ rònú tèmi ọlọ́ba wọn o, ẹ̀ ń tọ́pa sẹ́kọ́nsì ti tèmi mọ̀, Ìjẹ̀bú ni.
Ikọ́ kí n bá lè fẹ́ bọ́dà Kọ́lá, ah, èsì ọ̀nà kan rí má fẹ́.
Iyebo, you been think say na because Brakora na him be the only son of this man, Uka. Because you think say you sef, when you become Brakora wife, you sef go chop money. Because anything Ebenezer Obey sing for your Iyebu village say kekere Iyebu, akpa Iyebu, uwoni. No problem. Uka dey come here, abi?
Àbọ̀mọ̀gá ń fẹ́ èyí tó tẹ́rìn ni tẹ́rìn gbẹ̀kú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ sọ́mọ̀gá ń fẹ́ ni àbí ìbọ̀rọ̀ ti sọ.
Bàbá Jamiu, àmọ́ ẹni kànú ẹgbẹ́ àdúgbò ọ̀rọ̀ pátápátá wá dákẹ́ bí ẹ pé ẹ̀ mọ̀kọ́rọ̀ ilé ìjà wà lálẹ́ làgbólé ni.
Nígbà tí yóò ṣe pé èmi rò pé ń ṣe àwàdà ni, pé ẹ̀fẹ̀ rẹ̀ ló le, àṣì àwàdà rẹ̀ ò le, àṣọ mẹ́ẹ̀ni business ni òun lọ pa ọmọ ọ̀gá o.
Bàbá Jamiu, èmi náà ṣàkíyèsí ojú ọmọ yìí o, kò sígbàkigbà tó máa ráfẹ́sọ́nà olóògbé tí ò ní bọkàn jẹ́, yóò máa pò sí ní bí ìgbín. Kí ni?
Àmọ́ inú mi dùn bí wọ́n ṣe kún wa lọ ságọ́ ọlọ́pàá gbogbo wọn pátápátá lágbọ́ Ọlọ́run ò ní bọ̀, wọn ò ní bọ̀ ọbọ̀ ìjèrè lẹ́yìn ọkọ̀, wọn ò ní jèrè ibi tí wọn lọ, wọ́n sọ tì wọ́ bẹ̀ ni, wọ́n pẹ̀ lẹ́wọ̀n àbí ọ̀bọ.
Kí lè Yorùbá lè sí sọ̀rọ̀ yìí?
Wọ́n dàn mẹ́wàá wò ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ọlọ́ngbọ́.
Bàbá Jamiu, sẹ́yìn náà ti pẹ́ ẹ̀kọ́ là ẹ̀ má ṣe bí ọ̀gá.
Tí wọ́n bá tọ́ pé mọ́kànlá tí wọ́n fẹ́ ká mọ́mọ́lẹ́bí ọ̀gá wàhálà ìgbọ́n wọn wà san pépà wọ́n pa ìlà ìkẹ́ ẹ̀mẹ́rẹ́ tí wọ́n ní dààmú àgbọn ló gbọ́n sọ lẹ́yìn kéèsì wọ́n investigate ẹ̀. Wọ́n dẹ̀ sí mẹ́wàá lọ́rọ̀ yìí o. Wo ó kọjá sọ mi nínú ẹni gbé wọ́n sì mẹ́wàá.
Bá lọ yọ ẹ́sẹ́ bá sojú ọ̀kan bá lọ yọ ẹ́sẹ́.
Iye no. Ikú ọmọ dáàdì. Ikú ọmọ dáàdì ooo. Ikú ọmọ dáàdì. Ọmọ ògbọ́n ẹni òkú.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olúwa lọ́run àwọn ọmọ ogun, Olúwa ṣẹ́gun fún wa, ikú ọmọdé, ikú àgbàlagbà nínú ilé wa, Olúwa máa ṣe fún wa.
Àmín Jésù.
Ṣé bí ìwọ lọ ní ká béèrè?
Ìwọ yóò kákanlẹ̀kùn, ìwọ yóò ṣíkùn fún wa. Olúwa wá ṣẹ́gun fún wa.
Àmín Jésù.
Olúwa Ọlọ́run alágbára, Olúwa wá bá wa ṣẹ, ẹ̀mí ọ̀run wá bá wa ṣẹ, Olúwa bá wa ṣẹ.
Àmín.
Olúwa wa ṣẹ́gun fún wa.
Àmín Jésù.
Ọlọ́run ṣẹ́gun fún wa.
Àmín Jésù.
Olúwa ṣẹ́gun fún wa.
Àmín Jésù.
Ṣẹ́gun fún wa.
Àmín Jésù.
Ṣẹ́gun fún wa.
Àmín Jésù. Àmín.
Wá ṣẹ́gun ìdílé wa yìí fún wa. Gbogbo ẹni tó ń pa ọmọdé, tó ń pàlàgbà nínú wa, Olúwa wá tú láṣìírí, ẹ̀mí ọ̀run wá tú láṣìírí, wá ṣàánú fún wa ní Ọlọ́run alágbára, ọba mi tú láṣìírí.
Ilé madam.
Wọ́n sọnù lé wọn aṣọ di abatí, wọ́n bẹ̀rẹ̀ sí kúnyàn bí à ń kun màálù.
Ẹ tó máa kó a darúgbó.
Ẹ̀jẹ̀ ọmọ lèmi tẹ̀lé kọ́ pọ̀ ń sọ sí ẹ̀jẹ̀ ọ̀gá pọ̀ gan o.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ ṣe bọ́.
Àwa kàn ń gbọ́ ní àti ẹ̀fojú yẹn kan rí.
Ẹ fojú rẹ̀ ọmọ pẹ̀ ó pẹ̀ láyé, ojú rẹ̀ rí bí ọ̀kan lọ́fọ̀ọ́ mú bẹ́ẹ̀.
Àmì mà. Ẹ pẹ̀lẹ́. Jáde wá.
Ẹ pẹ̀lẹ́ jàre o, ìyá ó jàre.
Ẹ kọ́ èèyàn. Mo kàn ní kí n present condolence mi ni.
Ìyẹn ó dà bẹ́ẹ̀.
Olúwa dúró tì yín sà, ẹ ṣé gan.
Èwo tún leléyìí?
Mo gbé mo dáràn ìbọn kí wọ́n wọ̀ yìí.
Kí ló ṣe yìí? Àpárá ewúrẹ́ ìjọ pé ewúrẹ́ náà. Táwọn bá ń bẹ̀rẹ̀ mi ò lè bẹ̀rù ẹgbàgbé. You are invited here by myself. Have you forgotten that? Now to remind you again. Gbogbo ọ̀fọ̀ àti ìbànújẹ́ inú ilé yìí, èmi ni mo kó wá. Àwọn Yorùbá dẹ̀bọ̀, wọ́n ní iṣẹ́ òdìdí ń ṣẹ́, okùn ní gùn kó má níbi tó ti kó wá. Torí májìyà, lásìjà májìyà ló fà. Màmá mi bí mi sáyé, bàbá kan wá fìyà jẹ màmá mi. Ọjọ́ kan àná bí ìṣòro, ọjọ́ kan ẹ̀ní bí wàhálà. Ọ̀ká bọ́ ọmọ lè gbòòrò ni. I am here to make a revenge for my mom.
Ah, Ajísáfẹ́, wọ́n wí bẹ́ẹ̀ mo bá bẹ́ẹ̀. So hòtẹ́ẹ̀lì ló wà látijọ́ yìí.
So Gbémisọ́lá, pẹ̀lú pé mo sá fún ẹ tó tí mo wá rí báyìí, ó tún wá mi débi.
Kí ló mean? O ṣe máa sá fún mi, kí ló mean láti sá fún mi? Sá fún mi fún kí ni?
Anyway, Gbémisọ́lá.
Má fọwọ́ ẹ̀ kàn mí. Kí ló mean?
Anyway, mi ò bẹ̀ jà. Mi ì dẹ̀ sọ pé bí àwọn sá fún responsibility, but one thing I want you to know. Nǹkan tó wà nù ẹ̀ tí n bá ní ibẹ̀, I will give you a call.
Ìwọ àti ta ni? Àwọn wo ló ń bá sọ yẹn?
I think you should understand better.
Ajísáfẹ́! Ajísáfẹ́!
Ṣùgbọ́n mo rántí ọjọ́ kan tí mo bá sọ fún gbogbo wa ń bí.
Ọ̀gbẹ́ni ṣe jọ daddy. Bí daddy ìgbà tó wà kékeré. Bí daddy ìgbà tó wà kékeré.
Ọ̀rẹ́ báwo ni yàrá?
Brother from another mother.
So, gbà, enjoy.
Kí ló ń ṣẹlẹ̀? Irú bẹ́ẹ̀ fi ṣe bí ṣe.
Ah, òmò ẹ̀yin olówó lára tó pọ̀.
Ẹ
Okay, ah, thank you.
Mọ́mí, ẹ káàbọ̀ sí. Mọ́mí, ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Yes, ma. Ìjọba mẹ́ta. Yes, ma.
Ó ṣì mọ̀ wọ́n. Àwọn náà mọ̀ ẹ́.
Yes, ma. You're welcome, ma. Yes, ma. Ẹ wá jẹ́ mi o. Yes, ma.
Ọ̀dọ̀ àti yín. Ṣé kí wọ́n ní?
Okay, mommy. Okay. Yeah.
Kí ló yẹ ọmọ yìí wá ṣe nulẹ̀?
Ọmọ bàbá mi.
Jọ, ṣé bàbá ẹ̀ Ajíṣafẹ́, ṣé ó bá mi rẹ́? Èmi àti ẹ̀ rẹ́, kí ni ọmọ ẹ̀ ń wá nínú ilé mi?
Lord mi, ṣé ẹ̀yin ò fẹ́ kí ọmọ bàbá méjì kí wọ́n jọ máa ṣe pọ̀ mọ́ ní àbí irú questions wo lẹ́ ń dàpọ̀ lẹ́ gan?
Ọwọ́ ọmọ yìí, ọkọ láwọn ara fún mi sí ẹ o.
Ara ń fún yín sí.
Ṣé bíi pé máa pa àbí?
Ṣé wọ́n fẹ́ pa ni?
Àṣọ ṣé mi lè pa ni? Kí ló fi ń ṣe jọ?
Màmá, ẹ wá jáde, kí ló tẹ ẹ wá bí kí bámi, kí ló tẹ yín tẹ máa ṣe báyìí náà? Ẹ kílẹ̀ kọ́ tẹ̀ sọ kílẹ̀ yẹ bámi, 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 bámi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
I don't even know. À ń sọ̀rọ̀ lọ́wọ́ bí wọ́n dẹ̀ ṣubú ṣá.
But
No, bí mo ṣe kàn déédéé rí sí náà nìyẹn náà.
Mọ́mì! Ah! Mọ́mì máa ti kú. She's dead. Dead? Wọ́n ti kú now. Kí ló tó fọwọ́ pa wọ́n?
Kí o.
You killed your mother.
No, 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 you don't implicate me.
What kind of implication? What are you talking about? Ṣebí mọ́mì wọlé lẹ́sẹ̀, wọ́n sọ àìsí mi, wọ́n kí mi, wọ́n lè jáde sí and look at her on the floor. She's dead.
I saw we were talking here. Wọ́n dẹ̀ ṣubú náà, what's the matter with you?
Ìwọ ló pa wọ́n.
Ìwọ àti tani?
Ìwọ ló pa wọ́n.
So what did you killer?
Killer.
Don't implicate me.
You killed her.
Má implicate me o.
Má implicate Má implicate
Jẹ́ kó rí ẹ pé o. Jẹ́ kó rí ẹ pé o. Ó sọ fún ẹ o. Mami. Mami.
Má tún kọjá o.
Don't push me. Are you mad?
O fẹ́ pa wọ́n sí O fẹ́ pa wọ́n sí.
Kí ló ṣẹgbẹ́ o? Irú àbò fẹ́ pa wọ́n sí ẹ o. Hello, mami. Mami. Èmi ò plan láti pa màmí lọ́jọ́ yẹn o. Coincidence ni. Ẹni tí mo fún ní poison ni mo mọ̀. Torí pé ihò tó gba láǹgbá ò lè gbà kan. Ó lè mi àtọ́ ọmọ bàbá mi gangan. Ọmọ bàbá onílé mi ni o. Ọ̀nà tí mo lè gbà ní láti fi ra mi hàn, láti pa kúkúrú, láti pa gígùn dànù. Ṣùgbọ́n gbà tó di ọjọ́ kan, ó ká dádì mi mọ́lé lọ́wọ́ alẹ́.
Ẹnu labẹ́rẹ́ fi ń tún aṣọ ṣe, ẹnu ládìí àkókò fi ń fẹ̀yìn ẹ̀ mọ́dọ̀. Kí láǹfààní rógbó àpá kò láwẹ́, àtúbùjẹ tún wà kúrò. Kàkà kíkú má jẹ sísè.
Ikú ọmọ dáàdì. Ikú ọmọ dáàdì ooo. Ikú ọmọ dáàdì. Ọmọ